Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí mọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Finally, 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 Sunday Igboho ti meet Ọọ̀ni of Ife o, face to face. Ṣe rántí pé ńgbà tí Sunday Igboho lọ sí ìlú Èkìtì láti lọ rí ọba Èkìtì, wọ́n pàdé bàbá wa Ọọ̀ni of Ife ní ayẹyẹ yẹn. A rí fídíò yẹn náà lórí fọ́nrán nígbà tó ń lọ bá wọn pé, "I need appointment lọ́dọ̀ yín, àti ra appointment gbà ìgbà wọn ní kára rí yín." Àṣàrí wọn tán sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ pé kìnìyàn wà so clear. Àṣàrí kan ṣáà ní wọ́n fúnra wọn láppointment pé very soon o, níwọ̀n bíyà weekend àbí nǹkan kan. Finally ṣá, olóyè Sunday Igboho, bàbá Èkìtì náà lè ti sọ pé wọ́n ń lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Nígbà táwọn kan sọ lórí ayélujára pé ó yẹ kán ti lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ṣé wọ́n máa fọwọ́ kó Ọọ̀ni of Ifẹ̀ dànù ni? Wọ́n láwọn ò fọwọ́ kó wọn dànù o, pé ìbẹ̀dẹ̀ náà ni last resort o. Olóyè Ìgbòho wá ṣàlàyé rẹpẹtẹ pé ó yẹ kóun ti dọ́dọ̀ bàbá, ṣùgbọ́n òun ò tí dọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n paríparí ẹ̀ jù, gbogbo account tán tì, bàbá ẹjọ́ bá ń bá wọn sọ̀rọ̀ kan ṣí o. Ẹ̀ẹ́dẹ̀ tí máa gbọ́ tí Sunday Igboho gan recognize Ọọ̀ni of Ifẹ̀ pé olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. So account tán tì, ẹni tó lè ṣí lélẹ̀, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, wọn bá wa ṣí account. Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa ṣí account o. Please don't forget to subscribe, like and share, and you can drop your comment down below as well.
Tí mo rẹ̀ ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bú òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ lẹ́wájú lẹ́yìn òòṣà, ọbẹ̀ lẹ́yìn mi o.
Bẹ́ẹ̀ni.
Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀.
Láti wá
Mo wá fi ẹnu mi, mo fi gbolẹ̀ níwájú òòṣà.
Wàá gbà yìí, wàá gbà yìí, wàá gbà yìí. Wàá gbà yìí, wàá gbà yìí.
Tí ìbá ṣe pé ó wá ní mo bọ̀ níbi àṣẹ òòṣà.
Wàá gbà yìí, wàá gbà yìí. Wàá gbà yìí.
Irú mi ò sí ẹni tó yẹ kó súnmọ́ bẹ̀ yẹn. Bàtà láti kó ilé mi láti kú tí eléko. Ọmọ aládùúgbò ni mí. Àwọn bàbá ìyá mi tí wọ́n wà ń bí. Àwọn bàbá ìyá mi ti wà ní Ilé Ifẹ̀ yìí tí lè sọ iye ọdún. Àbúrò ìyá mi lẹ́nu tó jókòó yìí. Ìgbà tí mo dé mi ní 1985, mo dé sí Ìrédùnmí. Mo tẹ̀yìn ẹgbẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn bọ́dà mi.
Ní ẹ̀pẹ́rẹ́.
Àwọn fámìlì ìyá mi ni wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún Ọ̀ọ̀ni láti ọdún tó ti pẹ́, látàrí bàbá wa Adésọjí Adérẹ̀mí, àwọn ọlọ́dúngbò yìí. Bí mo ṣe rẹ́gbọ̀n, mo fẹ́ kú sẹ́kún. Ẹ̀gbọ́n nílé bàbá rẹ̀ wọ́n bá mo ti ní wọ́n wá ti pẹ́ wá kí bàbá ẹ̀. Mo nígbà tí wọ́n wá wọ́n tẹ̀lé mi, bàbá mi náà ní bá mi yanjú ẹ̀. Òun náà ló lé ẹni tí ó bá mú mi kó mú mi mọ́ Oòduà.
Ó parí, ó bá parí, ó bá parí.
Àwọn ń ṣe ìjàngbara.
Ó sọ̀rọ̀ fún.
Torí mo rí i pé àwọn ẹ̀gbọ́n mi àtàwọn bàbá mi kan ya tó mú nǹkan ẹ̀jẹ̀ níjọba pààrọ̀ gidigba, dandan ni kó gbé wá káwọn bàbá ẹ̀ mọ́lé. Mo ti pààrọ̀ gidigba, mo dẹ̀ gbọ́dọ̀ gbé lọ bá àwọn bàbá mi. Mo ti wá gbé lọ bá àwọn bàbá kéékèèké, mo wá padà gbé wá sọ́dọ̀ bàbá àgbà olórí oko pátápátá. Ìgbà tí mo kọ́kọ́ dé, mo lọ sí ọ̀dọ̀ bàbá Aláàfin, bí ó àti ẹ̀ jẹ́ pé a sọ̀rọ̀ púpọ̀. Mo wá lọ́dọ̀ bàbá mi Olúgbọ́n. Ó wá ní à bàbá Olúgbọ́n ní Sunday wọlé síbí náà, so ti dé ọ̀dọ̀ Ọọ̀ni olórí aládé gbogbo wọn. Mo sàpọ́mẹ̀tì Ọ̀túnba ló fẹ́ mú mi sẹ́, Ọ̀túnba dá Ọ̀túnba lọ́yẹ̀ kí kábíyèsí bá ń bá wí. Ọ̀túnba ní kábíyèsí ló kó bá mi, kábíyèsí ọba mi, Ọ̀túnba lò. Mo sọ fún Ọ̀túnba pé ibi tí mo kọ́ gbọ́dọ̀ lọ, Ọ̀túnba wá ń sàpọ́mẹ̀tì ọ̀yẹ̀ àtúmọ̀jọ́ àtúnyẹ̀ ẹ ń dọ̀ lábẹ́. Nígbà ọ̀tún tá a tó wá ṣe àṣẹ sí Wednesday, Ọlọ́run ló ní orí bàbá mi ní Ìjẹ̀rò. Bí mo ṣe méjì o gba ẹ̀sìn ẹ̀sìn bàbá, mo wá rí bàbá mi ní bàbá mò ń bọ̀ wọ́ ẹ̀ ah Wednesday bó mo ní àbọ̀mẹ́ wọ́n àti ṣẹ̀ṣẹ̀ tó yẹ pé kò ní jẹ́ Wednesday, àwọn fẹ́ travel, ṣùgbọ́n àwọn pè dandan ni mo gbọ́dọ̀ wá rí àwọn bàbá. Èmi yóò gùn ẹ pè fún wa. Àwọn kan lè mọ sọ pé bóyá ẹ wọ́n fi tọ́ dúdú sínú, wọ́n ń tọ́ funfun. Kì í sọ̀rọ̀ ọmọ Oòduà ni mí, ibi ni mo ti build. Ìgbà tí mo kọ́ débi, wọ́n pe bàbá mi ní bàbá Ìgbòho. Ìgbà tí mo wá wá bàbá mi wá, Àwọn bọ̀dá gbà mí sọ́dọ̀. Eégún máa lọ bá bàbá, bàbá sàǹsì, bàbá ní ẹ mo sọ fún ọ. Kí ló ń bí eégún fa aláàlọ́dẹ jẹ́jẹ́ ní eégún lọ ọlọ́dà eégún sọ́kadà. Kí ló wá fẹ́ ṣe sínú ilé gbìjà rẹ̀? Tí n bá gbìjà rẹ̀, mo dalẹ̀ àwọn ọ̀mùlẹ̀ mi nìyẹn. Ẹ bàbá mi tó bí mi ọ̀sà tó fẹ́ pọ̀ bí mi ọ̀sà gbìjà mi. N bá dé òun fẹ́. Bàbá mi sì mọ sọ pé tí n bá ti dé fẹ̀ kí n sọ pé mo ń lọ ní bàbá àgbò. Èdè fẹ́ rí, n ò dé bá rẹ̀ rí, n ò dé bá rẹ̀ rí. Ó ní à, ó ní lóun ajá èrò tán, ó gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́. N kò gbé mi débi ọkọ̀ ọ̀fẹ́, ọkọ̀ ọ̀fẹ́ ní ₦20, ₦10 lówó kù lápò. Mo bá bẹ̀ òun náà ní sọ mo lè jókòó lórí ẹ̀yìn àbá.
Ó gbóná.
Ibẹ̀ náà mo bá dé bọ̀, ẹni tó gbé mi láti bẹ̀ aláàánú lòun, ó fún mi ní tó wẹ̀ fi kọ́rùn ó ní nígbà tó yẹn tó mi ó ní tẹ̀sí rẹ̀. Mo wá wọ ọ̀fẹ́ ní alẹ́, mo balẹ̀ sí, mo wá ní ẹ̀sà ilé bàbá àgbòho ni mò ń lọ. Ó wá ní àwọn ògbó kan gbé ní ìrẹ́dùn mi, èmi ò sì dé fẹ́ ni. Ó mú mi lọ bá wọn wọ̀rẹ́ á bàbá wa àgbà ń bẹ láyé ńgbà yẹn, àwọn náà ń gbé ń bẹ yẹn. Bàbá mo bá lé, bàbá ní ah, ọmọ ládùúgbò, ọmọ ládùúgbò. Bàbá bẹ̀rẹ̀ sí kí mi, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé. Mo ní bàbá fi kíkì lẹ̀, kí ló dé? Mo ní bàbá mi mọ̀ wá, mo ti dáná. Kí ló ṣe? Mo ní mo bẹ eégún jáde o, mi wà á rò oorun sùn mọ́, àlákàlà ni eégún lé mi ní sáà. Bàbá ní ògbóró kọ́kọ́ jẹun náà. Àwọn wọlé dé, wọ́n fún mi lóúnjẹ, mo jẹun, mo sùn. Bàbá mi dà, wọ́n ní farabalẹ̀ kí n sábà kẹ́ àbí bàbá mi ti wá kú ni, wọ́n ní sáfarabalẹ̀ kò kú, èyí fúnra mi sẹ́ẹ̀. Ẹ mú mi lọ́dọ̀ ẹ̀ kí n ṣàlàyé ohun tí ń ṣe bí kó sí bẹ́rẹ́ sí mi lórí kí n mọ padà lọ gbowó padà. So wọ́n á ní ìráyè mi, bàbá mi ó ti kókó nfẹ̀ ó lè nǹka nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Bàbá ní àti báwọn aládùúgbò ni ọ́, ó sì pa wọn bàbá rẹ pé bàbá mi ìwọ ló fẹ́ pọ̀n bí mi, wọ́n jẹ́ nkú ayé o. Bí mo ṣe dèrò ìlú yìí nìyẹn. Mo wá dèrò ìlú yìí, mo gbé títí tí mo fi dé èèyàn. Tí n bá déwájú Oòduà, tí n bá sẹnu wórówóró, èèyàn lè parẹ́ lójijì. Tí n bá robi sí bàbá mi tó jókòó yìí, kí n parẹ́ lójijì. Ó ní ẹ̀kọ́ sẹ́bẹ̀ kí n lè ro bàbá mi ni. Ọmọ lè ṣe bàbá ẹ̀, yóò bẹ bàbá ẹ̀ ni. Tí mi bá wá ṣe bàbá mi, ta ni mo fẹ́ ṣe? Nígbà tẹ ní àwọn ọba kan bẹ tí wọ́n ń fi ẹnu bínú torí pé òun ló lórí, tí wọn bá fi ẹnu kún kó fi pọ́pùlà. Ṣé bàbá mi tí ọ̀dọ́ba tí ọ̀lókọ̀ kẹ́kẹ́ ni wọ́n fẹnu kún ni? Wọ́n fẹnu kún Ọọ̀ni òrìṣà. Ọlọ́run mọ́ ọmọ rẹ bàbá ilé wa kó wá túnlẹ̀ Yorùbá sí kọ́ parí ìjà láàrin ọmọ Yorùbá ni. Nígbà tó di lálẹ́ àná, àwọn bàbá bàtà sáà tá à ń ṣe á fi ìfẹ́ kún, tá a bá fi ìfẹ́ kún àtúbẹ̀, torí pé orírun wa ni.
F9 ni.
Orírun wa ni bọ̀ àìgbé nǹkan wa ga ni mo ń dáǹkì wa. Èmi ni mo bù láyé níbo mo ṣé ní wàá sọ pé sìgámà ni mo ní ni àbí èbó àbí ibo mo fẹ́ lọ. Àkáǹtì mi ìbá ń sí òòṣà tó lè sí rèé.
Ilé kan sílé.
Nígbà mo dọ́dọ̀ bàbá wọ lọ́wọ́, ó ní sọ ti rí Ọọ̀ni. Mo ní nbẹ náà ní padà.
Parí ẹ̀ sí.
Ọ̀túnba ló fọṣẹ yí mi bá ti báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ ọba rọ̀ ní Òun ló lè pàṣẹ pé.
gbogbo gbogbo rẹ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.